Wà pẹ̀lú mi lórí ètò yìí, ẹ jọ̀ọ́ ẹ máa bá mi share program yìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́, ọ̀rọ̀ ńlá ni o. Ó dẹ̀ jẹ́ ọ̀rọ̀ àrígbọ́sòye, ó dẹ̀ jẹ́ ń tẹ́ ká kíyèsí. Ìjà ẹ̀sìn, ìjà ẹ̀sìn, ìjà ẹ̀sìn, Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ nínú Nàìjíríà, kọ̀dẹ̀ ní ṣẹlẹ̀ láàrin ọmọ Yorùbá. Ìjà ẹ̀sìn, gbogbo mùsùlùmí, gbogbo Kìrìsìtẹ́nì, gbogbo oníṣẹ̀ṣe. Alẹ́kùn bìtàfà kùrì, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú o. Àfáà ní fátìnú bídùn níyà òbásírì nàkìdì mútàgáfìlì áńdí ní mútàbàrídì àrídì ní ìsámásímà aṣífàjáwù wọ́n ìsá yusamu ìlàhù làmúyárìdì. Ìjà ẹ̀sìn, ẹ jẹ́ bá mi sí à prógámù yìí. Ìṣẹ́jú tí mo fẹ́ lò kò tó nǹkan kí oníṣẹ̀ṣe ó bóde kọ́ máa kú òun bú mùsùlùmí, òun yákàyákà Rasulul Karim. Wọ́n bá débi pé yákàyákà Ànábì wa Ìsá tí ṣe Jésù Kristi, sọ̀rọ̀ wá lọ́wọ́, kò ràn wá lọ́wọ́. Kí mùsùlùmí ó bóde káwa náà máa sọ yí pé ta ni jẹ́ Kristi, ta ni jẹ́ Ànábì Ìsá, ta ni jẹ́ Jésù, sọ̀rọ̀ wá lọ́wọ́, kò ràn wá lọ́wọ́, wàláì kò ràn wá lọ́wọ́. Alukurani Olúwa ní lánú fàríkù bẹ́ẹ̀ ní àdí. Àwọn ànábì Ọlọ́run mi ẹyọ kan ni wọ́n. Kùránì dẹ̀ ní látàṣubù. Ẹ̀yin ènìyàn, ẹ má bú ẹ̀sìn ẹnìkan kí wọ́n má bàa máa bú ẹ̀sìn tí náà, torí pé wọ́n ní mọ pàtàkì bó lọ́lọ́run yìí ṣe tó. Gbogbo tí jẹ́ oníṣẹ̀ṣe, èyí tẹ̀mí mẹ́rin pọ́jọ yé gbogbo ẹnì kọ̀ọ̀kan wa pátá pé àtayé àtọ̀run yìí ẹnìkan ló dá o. Gbogbo tí jẹ́ wa mùsùlùmí, èyí tẹ̀mí mọ̀ tó gbọ́dọ̀ yé ẹni gbogbo wa pátá ni pé àtayé àtọ̀run ẹnìkan ló dá o. Gbogbo tí jẹ́ Kìrìsìtẹ́nì, èyí tẹ̀mí mọ̀ tó jọ yé gbogbo wa ni pé àtayé àtọ̀run ẹnìkan ló dá o. Ànábì wa Muhammad kọ́ ló dá ayé àtọ̀run, Jésù kọ́ ló dá ayé àtọ̀run, kì í dẹ̀ ṣe fáàkì sọ̀run mìlà, kì í sọ̀gùn, kì í tọ̀ Bàtálá, kì í sọ bàtà àṣà. Ẹnìkan ló dá, ẹni tó dá là ń pè ní Allah. Ó ní Olódùmarè. Ó ní Olódùmarè. Ẹ má dẹ̀ jẹ́ ká torí pé àwọn kan bọ́ ni wọ́n ṣe program, wọ́n ṣe lecture, wọ́n wá ń ta sí ẹ̀sìn wa, kí gbogbo wa náà máa wo ọ̀run fẹ̀fẹ̀, ká máa wò ó pé ta ní jọ́lọ̀ kí lọ́lọ́run ṣe. Ìyí pọ̀, ìyí pọ̀, ìyí pọ̀. Kọ́ọ̀dì rúni aláàmọ̀ yẹ̀ṣọ́, ọba tó dá sánmà àtilẹ̀, ọba tí mú oòrùn jáde, tí múrawọ̀ jáde, ọba tó lè pa tó lè jí, kò sẹ́ni kankan tí ó jùlọ ní gbogbo rẹ̀ lẹ́sìn. Kọ́ọ̀dì rún aláàmọ̀ yẹ̀ṣọ́, ọba tó jẹ́ pé ló ń kápá lórí gbogbo nǹkan. Fa'alu lima yurid. Ìjà ẹ̀sìn Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀. Ẹ̀ẹ́dẹ̀jọ́ gbogbo àwa tá a bá ń sọ̀rọ̀ lọ bí kí jẹ́sìn ó ṣẹlẹ̀, ogun ọ̀dà bí yẹn kọ̀ dàbí ọkà. Nígbà tá a ti máa fẹ́ nu ara wa pé ogun gan, ìyà tí ń jẹ wá Nàìjíríà Gẹ̀ẹ́sì ò burú jù jẹ̀sìn lọ ni. Ìyà tí ń jẹ wá Nàìjíríà gẹ́gẹ́ ṣé yóò lé gẹ́, ṣé lè yóò burú jù ká máa sára wa ládàá lọ.
A bá rí ọ̀pọ̀lọpọ̀ àfáà mi, àpò yóò dogun, yóò dìjà. Babaláwo oníṣẹ̀ṣe wọ́n pè yóò dogun, yóò dìjà. Alifitinatu na iman làánà ńlá àmọ́nà ìkásá. Alifitinatu na iman làánà ńlá àmọ́nà ìkásá. Fìtínà sùn fún rẹ̀. Olúwa gẹ́ ní gbogbo ẹni tó bá jí kò ní dáa fún. Ẹ mọ̀ pé fìtínà ni wọ́n ń pè níjà ni, fìtínà ni wọ́n ń pè lógun ọlọ́mọdé àrí. Kèésógun èló lẹ́ ń ra bọ́ gàrí, kèésógun èló là ń ra bọ́ ẹ̀wà, kèésógun èló là ń repo. Tí wọ́n bá rò epo lóòdù owó nulẹ̀ sọ jẹ owó tó kó lé ní ìjẹ ẹ̀sìn. Gbogbo àwa mùsùlùmí, ẹ jẹ́ kọ́kọ́ jọ sọ́dọ̀ àwa mùsùlùmí. Alukurani Olúwa ní èdè òfin ìsìlámì bìlì ekima wà mọ́ ìsàtún asana. Ẹ jẹ́ pẹ̀pẹ̀ sójú ọ̀nà Islam pẹ̀lú ọgbọ́n àti làákàyè. Ẹ má fi èpè pèyàn sójú ọ̀nà, ẹ má fi blẹ́ndì wàhálà pèyàn sójú ọ̀nà. Mo kí bàbá wa Khalifa Salaudeen, alam bikum wasala, alam bikum wasala. Bàbá àgbàlẹ́dẹ, bàbá nìkirè, àbúrò oníṣẹ́yìn. Ẹ jẹ́ ká ṣe wáàsí èyí tí ó mú làákàyè dání, tí ó júwe, tá a fi gbà, tá a ti bẹ̀ júwe pàtàkì Ọlọ́run tí ò ní jẹ́ bíbú. Àwọn bàbá wa tí Olúwa gbọ́ ọwọ́ wọn fún Ìsìláàmù káàkiri ayé, ṣèbó ní bí wọ́n ṣe ṣe wáàsí fún bàbá aláwo lánàá tẹ́ ẹ dàáfà. Ó ní bí èyí ṣe wáàsí fún Yàsẹ́gò tẹ́ ẹ dìyẹ oníkùránì. Ó ní bí wọ́n ṣe ṣe wáàsí fún Yọ̀ọ̀sùn tó fi tọ́mọ rẹ̀ fi dẹ́lẹ́ à tó náà fi dìyà fa. Èébú kọ́, bíbú ẹ̀sìn ẹlẹ́sìn kọ́, ikimọ̀ ni àti mọ́ ìsàtúni àsànà. Ikimọ̀ ni àwọn bàbá yálò àti mọ́ ìsàtúni àsànà. Gbogbo àwa mùsùlùmí sàlẹ́jìsì lélẹ́yìí. Ẹ ṣe wáàsí pọ́nbélé, ẹni tí ọba mọ wáàsí tí ọba ṣe dákẹ́ ẹnu ẹ wá nǹkan míì ṣe. Iṣẹ́ olóore tá a lè ṣe ní Ìsìlámù pọ̀, kì í ṣe dédé wáàsí nìkan. O lè máa kọ́ máa ń kéwú. Iṣẹ́ olóore nínú Islam, máa lọ gbálẹ̀ mọ́sáàsì, máa rọ mi ságè. Tó ọba ti mọ wáàsí tó ṣe kọjá kọ́ máa bú ẹ̀sìn ẹlẹ́sìn. Ọ̀rọ̀ yóò kẹ́ Kìrìsìtẹ́nì pọ̀, èmi ò ní sábòsí o. Ọ̀rọ̀ yìí kọ̀ọ̀kan Kìrìsìtẹ́nì pọ̀, à ń bú ẹ̀sìn kọ̀ọ̀kan àwọn Kìrìsìtẹ́nì púpọ̀. Àìfẹ́lẹ́ kíbọ̀ sílẹ̀ fẹlẹ́ jò. Alukurani jíwe Ògún, ojúwe Ṣàngó, ojúwe Èṣù. Tá a bá gbé kalẹ̀ nígbè kalẹ̀ ẹni tó fẹ́ ṣe wáàsí, tí ì ṣe gbé kalẹ̀ ẹni tó fẹ́ bèèbú, ẹni tí ń bọ Ògún, ẹni tí ń bọ Èṣù, ẹni tí ń bọ Ọya, ẹni tí ń bọ Ọbàtálá, yóò gbọ́ àgbọ́yé tó ń bọ. Àmọ́ ìgbékalẹ̀ èbú, ìgbékalẹ̀ ẹ̀báraṣẹ̀ yẹn lẹ́ ń gbé kalẹ̀ ní ń dá wàhálà lẹ̀. Inú mú àwọn oníṣẹ̀ṣe náà máa ṣàṣejù. Àwọn tẹ̀sẹ̀ ní dá wàhálà lẹ̀. Because Eric, mo ṣe fídíò kan níbi tí bàbá àràbà ti ń fi, níbi tí bàbá àràbà ń fi Ànábì wa Ìsá alayhi salatu wa salam tí ṣe Jésù àti Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, tí bàbá àràbà ń fi àwọn méjèèjì wé bàbá wa kábíyèsí Ọọ̀ni of Ilé-Ifẹ̀, Ọ̀jájá ẹni ìtàn Adéwùsì, kábíyèsí ẹ pẹ̀lú rí ọlá.
Bàbá kábíyèsí gan ọ̀jẹ̀ fira wọn wé àwọn tí àràbà fi wọn wé yìí. Àgbẹ́jù ní bámú èrè jẹ́. Ètò dẹ̀ pọ̀ jù, ẹ̀yin kan nù mùsùlùmí lẹ̀ ń dálẹ̀. Ẹ̀yin lẹ̀ ń dálẹ̀. Ẹ jẹ́ sí wá sí direct. Ẹ jẹ́ gbara wa nímọ̀ràn direct. Ẹ jẹ́ pẹ̀rẹ̀ wa sákèsí direct. Ẹ jẹ́ ká júwe Ọlọ́run fúnra wa tí ò mú èbú dání, tí ò mú Àbú ẹ̀sìn ẹlẹ́sìn. Tá a bá júwe Ọlọ́run fúnra wa, ṣèbáàjẹ́ kí wọ́n mọ̀ yìí pé ẹni tí ń bọ Èṣù, ẹnìkan ló dá òkúta dúdú. Ẹni tí ń bọ Ògún, irin tí wọ́n fi sídìí pèrègùn, ṣèbẹ́ nìkan ló dá irin, igi pèrègùn tí ń wù, ẹnìkan ló jí ọmọ wù. Ẹni tí ń bọ Ọ̀ṣun, Ọ̀ṣun kẹlẹ́ ẹ̀bù abẹ́ pèrè wá sákèsí pé èèyàn ló domi lóòótọ́, ṣèbẹ́ nìkan ló dá ẹni tó domi. Alẹ́ aliku àti màlúkù, ntí adá ọ̀sẹ̀ tóbi ju ẹni tó dá lọ, kò pọ́sibù. Ntá adá kò lè tóbi ju ẹni tó dá lọ. Alẹ́ abudu wà má màláka lílí mọ̀ọ́láwù. Wàlẹ́ abudu wà má màláka lílí mọ̀ọ́láwù. Ẹ má bu ẹ̀sìn wọn mọ́. Ẹni tí ó bá mọ wáàsí tí ó ṣe, dákẹ́ níbi lẹ́kṣọ̀. Inna sha'yakum lasata. Inna sha'yakum lasata. Tó o bá mọ kọ̀ǹdíṣà tó lè gba pìrìsẹ́ǹtì lẹ́kṣọ̀, tó lè gba ṣe wáàsí, àfi kó o bú ẹ̀sìn ẹlẹ́sìn, ọ̀ máa gbé kalẹ̀, àfi kó o lálẹ́ yẹn. Why? Drop lecture and do another page. Try to handle another page. Ó ti pọ̀ ju ẹ̀yẹ wo àkànbí ọlọ́ba náà àdmíta lọ́lọ́ ìgbà kan, òun náà bóde, ó ní Chief Sunday Igboho, iṣẹ́ tí Sunday Igboho ṣe, ànábì ò ṣe. Sáwọn yẹn láàbù Ìgbòho gẹ́gẹ́ ò ní sọ yí pé òun ṣiṣẹ́ ju sẹ́lá Muhammad sallallahu alaihi wasallam lọ. Tọrọ nígbàgbọ́ nígbòho, Ìgbòho ò ní sọ yí pé òun tóbi ju Jésù lọ. Ẹjọ́ kọ́ ní kálukú ọ̀sẹ̀ sí ẹ̀, ó lè ṣe wáàsí fún anybody gbẹ̀lẹ̀ ẹ̀kìmọ̀ pẹ̀lú ọgbọ́n wà mọ̀ ìsàtún ní àṣànà àti wáàsí tí ó júwe pàtàkì gbogbo ìtẹ́ ẹ̀rí tó kálukú ń sọ ọ̀pọ̀lọpọ̀ oníkálukú, pàápàá jùlọ nínú oníṣẹ̀ṣe, ọ̀pọ̀lọpọ̀ náà mọ̀ pọ̀rọ̀ táwọn ń sọ ọ̀dà, wọ́n mọ̀ pọ̀rọ̀ táwọn ń sọ òrì bẹ́ẹ̀, àmọ́ wọ́n mú evidence wá pé àwọn kan náà ń bú ẹ̀sìn àwọn ló jẹ́ káwọn máa sọ táwọn ń sọ. Ẹ jẹ́ ká endorse, ẹ jẹ́ ká endorse, ẹ jọ. Ẹ jẹ́ ká endorse, ẹ jẹ́ ká endorse. Àwọn bàbá wa tànà kéwù wọn ò tó nǹkan, àmọ́ wọ́n ní làákàyè, wọ́n dẹ̀ ní ọpọlọ tá a fi báyẹn sọ̀rọ̀. Àwọn àfáà tòní, kéwù kálukú pọ̀, ìmọ̀ oníkálukú pọ̀, àmọ́ ẹni tó lọ́pọlọ kéré, ẹni tó ní làákàyè kéré. Ẹni tó lọ́pọlọ ṣe kí ni ó kéré, ẹni tó ní làákàyè kéré. Ẹrọ̀fọ̀ tẹ́ ẹ̀dọ̀ ń dálẹ̀ gbogbo wa ní ta sí la. Ṣé ìmọ̀ pẹ̀lú ọ̀fọ̀ ni? Nígbà tánìkan bá bọ̀dọ̀ yìí pé ẹnìkan ju ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, pé ẹnìkan ju ànábì lọ, ẹnìkan ju Jésù Kristi lọ, àà, ẹni ọ̀sán gan náà mà pọ̀rọ̀ burúkú ni. Ẹni ọ̀sán náà mà pé ọ̀rọ̀ hàn wọn ni. Muhammadu basharun walaysa kalibasari ṣérò ní akéèké wà rọ́bù tó àsàmáhù. Àmọ́ ètò pọ̀ jù ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀yìn.